Mo kí wa, mo kí wa o, a kú Sunday olóyin o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Mo sì tún kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Òun náà lẹ ti rí inú fídíò yẹn. Ṣèyí Tinubu, òun ló ń há àwọn nǹkan fún àwọn aráàlú, which is not bad anyway. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ pe àkíyèsí yín síbẹ̀ ni wípé òyìnbó, àwọn Lebanese, àbí òyìnbó náà ṣáà ní gbogbo wọn lòyìnbó ní Nàìjíríà. Àwọn Lebanese, àwọn máa ní jí Ṣèyí kó síbi ibẹ̀ yẹn kó máa há nǹkan. Kí ló ṣe ẹ̀yin wọn Nàìjíríà? Ó ga ni o. Wọ́n ti ní Sunday tó bá máa san ni àti alẹ́ Friday ló ti máa mọ̀. Àti wípé gan gbogbo nǹkan táwa ń pín níbi ibẹ̀ yẹn, ṣé tẹ́ ṣe yìí, má bínú jàre brọ́dà mi, ṣé tẹ́ bá ti bẹ́ẹ̀ ṣe pín fún wọn nísìn, ẹ pín léjọ́ yẹn, ṣójoojúmọ́ lẹ̀ ń pín, àbí weekly lẹ máa máa pín, àbí monthly, àbí yearly, àbí every 4 4 years? Èwo? Ṣèyí Tinubu, lẹ́nu ìgbàwo sígbàwo? Ṣó o ti àbádọ́nà àwọn wọn Nàìjíríà nìyẹn ni, tó ṣe jẹ́ pé Lebanese ló wá kó sì tó ń ṣiṣẹ́ fún ẹ? Lebanese ló tún ń pín gift Ṣèyí Tinubu fún wọn Nàìjíríà. Nǹkan ti ṣe yín. Lebanese, mo mọ̀ pé ọ̀rọ̀ òun tètè yé yín bẹ́ẹ̀ yẹn o. Lebanese òun ni wọ́n kó kó máa há gift fún yín, torí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ yín bí ọmọ ewúrẹ́ tó jẹ́ wípé tó bá ní pé ó yá gbà pín fáwọn tó kù ẹ, òun nìkan ló máa dá swallow ẹ̀. Wọ́n lẹ́ni ní o from the past election tó ṣe ní February yẹn, ṣe mọ̀ pé from the news, àìmọye òbítíbitì owó tí wọ́n kó fáwọn kan nínú APC, àwọn yẹn yá rọra pocket owó tí wọ́n yá ya pépà sí ìgboro. Ṣèyí bínú, ó faraya hàn pé ìyá yín, tá bá tún kó gift fún yín náà sì ń ṣe lẹ tún máa máa kó sínú ilé, ìṣe lẹ máa kó sínú ilé tẹ máa pín fáwọn family and friends yín tètè tètè. Ṣùgbọ́n Ṣèyí, ṣé ìjọba daddy APC, ṣé àwọn kan náà kó palliative pamọ́ ní during the COVID-19? Ìjọba tí ó lè pín ordinary Indomie lójú ikú, ikú rèé, ikú jọ ń wo everybody ní Nàìjíríà during the COVID-19. Ṣé 2020 náà ni àbí? Àwọn ìjọba APC tí wọn ò lè pín palliative, ó ga gan ni o. Lọ́rọ̀ kan ṣá, Lebanese sìn ó ti wà lára àwọn tó máa ṣèjọba Nàìjíríà. Finish. That is the topic of it all. Ẹ kú múra o, ẹ̀yin wọn Nàìjíríà, ẹ̀yin wọn Nàìjíríà, ẹ pẹ̀lẹ́ o, ẹ dẹ̀kú tiyín o, torí ó ti fi hàn gbangba gbangba wípé àwọn foreigner ló máa pọ̀ jù nínú ìjọba yìí. Ẹ̀yin ibi tó bá yẹ tẹ́tí ẹ̀sẹ̀tì pé wọ́n máa fi yín há, foreigner ló máa fi síbẹ̀. Ẹ̀wọ́ ẹnu lẹ̀kẹ́wọ́ ẹnu kọ̀ọ̀kan tó bá mú Lebanese tó ń ṣí ẹ gift lásán, ẹjọ́ mélòó mélòó àwọn foreigner ló máa wà lọ́fíìsì tó máa máa control. Ó ga jù, ó ga jù jìjìjìjì. Kò tún ṣe ọ̀rìjọ́ òyìnbó, àwọn lẹ́bà lẹ́bà lẹ́bà. Ọmọ ewúrẹ́ sọnù, ó ní nǹkan ń bẹ́ẹ̀, nǹkan ń bẹ́ẹ̀, ó ń bẹ́ẹ̀. Ó ti wá lẹ́tìkẹ́ báyìí, wàhálà dé. Ó dẹ̀ pásìkò ìṣe bẹ́yìn youth ẹ̀ tiẹ̀ ṣe ń ríṣẹ́ díẹ̀díẹ̀, ó dẹ̀ pé no tata for yanyan this time around. Ẹni orí yóò dílé o. Ìwọ tó torí bí yá wọ́n máa fún ẹ ní chance, tó torí ẹ̀ tó jẹ́ kí wọ́n gbóòótọ́ ọ̀rọ̀ tá à ń sọ, tẹ́ ẹ support wọn, tẹ́ ẹ rí, tẹ́ ẹ ní àwa yìí láláìda, ẹ̀yìn lẹ dá. Ṣe ti rí pé list gan ti kún báyìí? Orí àtà àwọn ọ̀pọ̀lọpọ̀ gan ni o. Ẹ fẹ́ kú. Lebanese ló ti ń pín gift fún yín yẹn, èyí tó kù dìímú ìwọ náà mọ̀. Wo, má gbàgbé jàre, ìyá mi, bàbá mi, Yorùbá Nation ó dúró déédéé o. Kò sí nǹkan tó ṣe Yorùbá Nation o.
Ó dúró gidigba ni, ó dúró fẹsẹ̀ méjèèjì dúró gbangba ṣámṣámú ni. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ṣe Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ìyá káàkiri orílẹ̀-èdè àgbáláyé fún àyájọ́ ọjọ́ Mother's Day tí à ń ṣe lónìí. I celebrate all the beautiful mommies all over the world. I celebrate you yesterday, today, tomorrow. I will continue to celebrate you forever and ever. Mo dẹ̀ gbà ládùúrà lórúkọ Jésù, ẹ jẹun ọmọ o. Iṣu ọmọ á jiná fún wa jẹ o, àní wáyé asán. Happy Mother's Day to every one of you. Kó tó kúrò lórí fídíò yìí, ṣé o ti bá mi subscribe sórí YouTube yìí? Àlọ́ tí kò ṣọrùn ju gbogbo nǹkan ló máa ń mú ṣan mọ́. Kò gba owó lọ́wọ́ ẹ̀, kò ṣe anything. Subscribe, bá mi tẹ̀ ẹ̀, má gbàgbé láti click on notification bell. Ẹ kí ni ìwọ náà rí sí fídíò yìí jàre, mummy mi, brother mi, àǹtí mi? As usual, bá ti máa ń ṣe, bá mi fi comment tiẹ̀ sí under fídíò yìí, bá mi comment síbẹ̀. Kí ni ìwọ náà rí sí? Kí ni ìwọ náà rí sí? Lebanese ló ń ṣí ẹ gift báyìí o. Wọ́n dáa, àpàdé.